رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقاتلوهم في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
وقاتلوا في سبيل الله الذين يقاتلوكم ولا تعتدوا. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين.
فإن انتهوا فإن الله غفور رحيم.
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا
على الظالمين.
الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم واتقوا الله واعلموا أن الله المتقين.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب
المحسنين.
وأتموا الحج والعمرة لله فإن أحصرتم فما استيسر من الهدي ولا تحلفوا رؤوسكم حتى يبلغ الهدي محله فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم تلك عشرة كاملة
Sẹ́yìn tán.
ولا وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم.
Qatilu fi sabilillah alladhina yuqatilunakum.
ولا تعتدوا.
Wala ta'tadu.
إن الله لا
يحب المعتدين.
Gẹ́gẹ́ bí tẹ̀fsírì tá ń bá bọ̀.
Gẹ́gẹ́ bí tẹ̀fsírì tá ń bá bọ̀.
A máa rọra padà sẹ́yìn díẹ̀ díẹ̀.
A rọra máa padà sẹ́yìn díẹ̀ díẹ̀.
Láti fi rìkáàpù àwọn ibi tí kó lè yìn tí mọ́ra wọn. Ọlọ́run ní pé
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم.
Qatilu fi sabilillah. Bá wọn jà lójú ọ̀nà tọ́lọ́run.
الذين يقاتلونكم.
Àwọn tó ń bá yín jà.
ولا تعتدوا.
Má wàá kọjá àlà.
إن الله
يحب المعتدين.
Àwọn tó ń Ọlọ́run ò fẹ́ràn ẹni tó kọjá àlà. Ọlọ́run ò ní ó káwọ́rò. Má kọjá àlà ni.
Má kọjá àlà ni Ọlọ́run ò ní ká káwọ́rọ̀. Àwọn tó bá bá yín jà, ẹ bá wọn jà.
Àwọn ẹlòmíì ṣì ọ̀rọ̀ gbọ́.
Àwọn ẹlòmíì wọ́n ṣì ọ̀rọ̀ gbọ́.
Ẹlòmíì ò fi làákàyè tẹ̀lé ọ̀rọ̀.
Ẹlòmíì ò sì fi làákàyè tẹ̀lé ọ̀rọ̀.
Ìṣì ọ̀rọ̀ gbọ́ yẹn.
Ìṣì ọ̀rọ̀ gbọ́ yẹn.
Nígbà tó bá ti já pé mindset ẹ̀, mindset
Tó bá ti jẹ́ pé mindset ẹ̀
lórí nǹkan kan ló bèèzì ẹ̀ lé lórí.
Lórí nǹkan kan ló bèsì ẹ̀ lé lórí.
In tí ó máa fi ṣiṣẹ́ nìyẹn.
In tí ó máa fi ṣiṣẹ́ nìyẹn.
Ọ̀jọ̀gbọ́n èèyàn máa ń ronú sí ọ̀rọ̀.
Ọ̀jọ̀gbọ́n èèyàn máa ń ronú sí ọ̀rọ̀.
Wa qalilun minhum.
Àmọ́ díẹ̀ nínú wọn ni.
Ọ̀jọ̀gbọ́n ó pọ̀.
Ọ̀jọ̀gbọ́n ó pọ̀.
Quwwatu ta'akkul wa quwwatu al-hafidha wa quwwatu dhakira wa quwwatu al-arida. Ó ní stéjì ju ọdún téèyàn máa ń wà tí ó já sí pé tí àwọn kúwà, àwọn páwà kìíní yìí tí ó máa fi ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn. Tí wọ́n bá wà lọ́mọ kékeré, wọ́n ẹ̀ṣẹ̀ bí kalẹ̀, quwwatul hafidha ẹ̀ ni ó lágbára, yóò ní agbára gan, kò ní sí àrídọ̀ ń bẹ̀. Zákírà náà tí kò ní tí ṣiṣẹ́, yóò kàn máa gbá, yóò máa ha sórí. Ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, tí wọ́n rò yí pé kò gbọ́ nǹkan kan, kò mọ nǹkan kan tó ń lọ, ó mọ nǹkan tó ń lọ. Bó ṣe gbogbo nǹkan tó ń ṣe, bó ṣe ń ṣe, ó ń rí, ó ń kà. Wọ́n rí pé ọmọ kékeré ni, kò tí ì gbọ́n, kò tí ì mọ nǹkan kan rárá. Tó bá pẹ́, Tó bá di ọmọ ọdún 7, zakira ìyẹn yóò ní, yóò lágbára. Hafidhọ̀ yóò ní, but kò ní tí lágbára púpọ̀. Àbí hafizọ̀ yóò ní, yóò lágbára. Lànẹ́bì fi ní pé
Sallallahu alayhi wa sallam.
Múrù awladakum bis-salat wa hum abna'u sab'i. Ọmọ ọdún 7 tó dà yẹn, ẹ pa láṣẹ kó máa kírun, torí pé irun tí ó máa kí kò ní jẹ́ ó lè máa wu àwọn ọ̀wà kan kó dàgbà sórí ẹ̀. Ó ti mọ nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe yẹn ó ti hà. Yorùbá náà máa ń rí pé àti kékeré ni màlé ti ń kọ́mọ rẹ̀ lásọ̀. Kékeré tó rí tó ń ṣàlùwàlá, tó ń lọ kírun, yóò máa wò ẹ́, ó lè máa kọ́ṣe ẹ̀. Ìgbà tó ń wò ẹ́ tó ń kọ́ṣe ẹ̀, wá láṣẹ kó náà bẹ̀rẹ̀ sí kì. Kò tí ì di mukallaf. Mukallaf lẹni tá gbọ́rọ̀ kọ́ lọ́rùn tó ti bàlágà. So tó bá di ọmọ ọdún 4, 7 yẹn, 8, 9, 10, 11, 12, 13, 14, nùbúgù ti ń débẹ̀, ó ti ń dàgbà. Àgbà tó ń dà yẹn yóò ti máa mọ̀ tún yàtọ̀ sósì, yóò ti máa mọ̀ pé kíní yìí dà, kíní yìí ò dà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bí tó wà ní kékeré yẹn, kò tí ì mọ̀ ipò dà, kò mọ̀ tí ò dà. Ó ń gbọ́ gbogbo ẹ̀ ni, yóò sì máa wò. Lànàbì fi wí pé kullu mawludin yuladu ala al-fitra, àbí pọ́nbélé bó ṣe wà ní.
Illa anna abawayhi.
Tí ó bá jẹ́ yẹ, tó bá jẹ́ pé Yẹ̀wúdí ni ó jẹ́,
aw yunasiranihi.
Òbí ẹ̀ méjèèjì ni ó darí ẹ̀.
Aw yumajjisanihi.
Tó bá jẹ́ pé Mẹ̀júsí ni ó jẹ́, òbí ẹ̀ ni ó darí ẹ̀. Rárá pé Mùsùlùmí náà ni ó jẹ́, òbí ẹ̀ ni ó darí ẹ̀. Àwọn nǹkan tá a wí, tí wọ́n bá dọmọ 20 years, kúwàtúlù hafidọ̀ àti àrídọ̀ wà fún òun ti gbọ́ kíní ìrí, òun ti mọ kíní ìrí, yóò wá dá padà fún ẹ. Làwọn yẹn náà sọ wípé tọ́mọ bá ti di ọmọ 18 years, ó lè dìbò. Ó ti di major, kìí ṣe minor mọ́. Tó bá wà báyìí títí tí ó fi pé 40 years, hafizọ ẹ̀ lè máa lẹ̀. Àrídò ó gbà, tí ó bá tó fi dìyẹn náà yóò lè máa, ó lè máa lẹ̀. Zákírà yóò wà lágbára.
Bá ti dì báyẹn, èyí tí ó wà gbaṣẹ́ ní quwwatu ta'aqqul.
Allahu Akbar.
Yóò ti rorí, yóò ti máa rorí, ó ti rí rí. Tó ń bá ṣe léyìí, àbọ̀ ẹ̀rí.
Allahu Akbar.
Tó ń bá ṣe léyìí, àbọ̀ rí. Tó ń bá ṣe léyìí, in tí ó gbẹ̀yìn rí. Quwwatu ta'aqqul yẹn kì í wá sí fún gbogbo èèyàn.
Agbára àti ṣe làákàyè kì í sábà sí fún gbogbo èèyàn, àmọ́ bí tí bá ti bẹ̀rẹ̀ ni wípé béèyàn bá ti bẹ̀rẹ̀ láti kékeré, yóò máa ṣọ́ nǹkan tẹ́ ẹ bá ń ṣe, yóò máa ṣọ́ lójú rẹ̀. Nígbà ó bá dé stéèjì kan, a máa rántí. Nígbà ó bá yá, yóò máa dá padà. Èyí tí yóò wá padà wá ṣàgbà ẹ̀ náà ni pé kó wá wo nǹkan, kó wá ṣe làákàyè, kó wá fi làákàyè fojú sí, kó sì fèsì.
Ó nìyẹn.
وقاتلوا في سبيل الله
Mo ṣe ń bọ̀, má ti ka ìṣòro ní.
أكرمكم الله.
Kò sásìkò.
Kò sásìkò fún wa lénìí.
Àhán. Lálẹ́ yìí, Laylatul Qadri ń bẹ.
Lálẹ́ yìí, Lailatul Qadri ń bẹ.
Ibi tá bá lè àdúrà ní Laylatul Qadri, ibi tá bá lè kà á dé níwọ̀nba.
Ibi tá a bá lè kàdé níwọ̀nba.
Ká ṣàlàyé lórí ẹ̀ ló pọ̀ jù.
Ká ṣàlàyé lórí ẹ̀ ló pọ̀ jù.
Bó bá ti wá di pé agbára quwwatu ta'aqqul, gbogbo èèyàn kọ́ ló ní.
Gbogbo èèyàn kọ́ ló ní agbára ká ṣe làákàyè sí nǹkan.
Ló fi já sí pé 40 years, téèyàn bá fi di 40 years, gbogbo ànẹ́bí pátápátá wọ́n pé 40 years kọ́lọ́run tó gbé wọn dìde.
Gbogbo ànábì pátápátá wọ́n pé ọmọ 40 ọdún kọ́lọ́n tó gbé wọn dìde.
Afẹ́nìkan.
Afẹnìkan.
Lànẹ́bí Ìsá.
Ó náà lànábì Ìsá.
Bọ́n sì ti ṣe bí ọ̀nà àrà tó gbà wá àti bó ṣe jẹ́ ni ò fi pé 40 years tọ́lọ́run fi gbé dìde.
Ọ̀nà àrà tó gbà wá, bọ́n ti ṣe bí ní ò fi jẹ́ kó pé ọmọ 40 ọdún kọ́lọ́n tó gbé dìde.
Àìpó mú 40 ọdún yẹn, gbogbo nǹkan tó padà wá ṣẹlẹ̀ lára ẹ̀, ṣe bóun náà là ń ràn yìí.
Àìpọ́ ọmọ 40 ọdún yẹn, gbogbo tó padà ṣẹlẹ̀ lára ẹ̀ náà làwọn rán yìí.
Àwọn kan wípé àwọn ajaban lil masihi bayna nasara haisu qalu inna li ilaha abuhu.
عجبا للمسيح بين النصارى حيث قالوا إن الإله أبوه، ثم قالوا ابن الإله إله.
ثم قاموا بجهلهم عبدوه.
عجبا للمسيح بين النصارى.
Àwọn bá ń wo ìmọ̀ tó wà lọ́dọ̀ àwọn Nàsárà.
حيث قالوا إن الإله أبوه.
Nígbà tán ní pé bàbá ẹ̀ gan lọ́lọ́hun.
ثم قالوا ابن الإله إله.
Ó tún dàrú mọ́ lójú wọn ní rárá. Ibnul ilahi ilahu. Ọmọ Ọlọ́run ni, Ọlọ́run lòun náà. Thumma qamu bijahlihim
عبدوه.
Wọ́n bá kú dìde pé òun lá máa sìn.
ثم جاءوا بشيء أعجب من ذا.
Wọ́n bá tún dìde wá tún mú mi wá tó tiẹ̀ tún ṣe mọ̀ ju àwọn tá a wí lọ.
حيث قالوا بأنهم صلبوه.
Ọmọ Ọlọ́run, Ọlọ́run, ẹni táwọn máa sìn. Wọ́n bá ní àrárá, wọ́n tiẹ̀ mú ọkàn mágbélébù ni.
ليت شعري وليتني كنت أدري.
Mi ò mọ̀ o.
ساعة الصلب أين كان أبوه؟
Nígbà tí wọ́n fẹ́ kan ọmọ Ọlọ́run mágbélébù yẹn, níbo lọ́lọ́run wà?
كيف خلى ابنه رهين الأعادي؟
Báwo lọ́lọ́run ṣe fi ọmọ ẹ̀ kalẹ̀ fáwọn ọ̀tá ẹ̀?
أتراهم أرضوه أم أغضبوه؟
Ṣé wọ́n rí Ọlọ́run nínú ni àbí wọ́n yọ nínú àbí wọ́n bínú?
عجبي للمسيح بين النصارى.
Èrè bẹ́ẹ̀ ń wo ìmọ̀ lọ́dọ̀ àwọn Nàsárà yìí.
وإلى أي والد نسبوه؟
Ọ̀rọ̀ bàbá wo ni wọ́n fi tì sí?
أسلموه إلى اليهود وقالوا
Wọ́n jù ú lẹ̀ fáwọn Yẹ̀wúdí. Wọ́n wá ń wí pé
وقالوا إنهم بعد قتله صلبوه.
Lẹ́yìn ìgbà táwọn pa, àwọn wá kan mágbélébù.
وإذا كان ما يقولون حقا
Wọ́n á pé lóòótọ́ ni gbogbo tí wọ́n ń wí yìí
وصحيحا فأينما نسبوه؟
tó sì dá. Níbo ni wọ́n fi tì sí?
فلئن كان راضيا بأذاهم.
Ọlọ́run yẹn, ọmọ Ọlọ́run yẹn, inú yín wá dùn yìí pé Ọlọ́run yín ẹ fi ṣùtá kàn.
فأحمدوهم لأنهم عذبوه.
Inú yín sì dùn yìí pé a fìyà jẹ. Wọ́n wá gbé àgbélébù kọ́ lọ́rùn lọ́jọ́ Easter. Ẹnìkan máa ṣe kíní, wọ́n máa kó bílálà bò. Ọmọ Ọlọ́run, Ọlọ́run, ẹni tó ń sìn.
ولئن كان ساخطا فاتركوه.
Ọlọ́run bá ń bínú ni, fàtùrùkú, ẹ fi ilẹ̀.
واعبدوهم لأنهم غلبوه.
Ẹ máa wá sin nǹkan míì torí pé nǹkan tẹ́ ń sìn yẹn ó ju Ọlọ́run lọ.
الله.
Òun yẹn kò pé 40 years o. Ẹ wá wo nǹkan tá à ń rìn
إن شاء الله.
lára ẹ̀ ni ò tán lẹ̀ yìí. Gbogbo àwọn ànẹ́bì tó ti ṣáájú yàtọ̀ sí Sátàwí, gbogbo wọn ni wọ́n pé 40 years kọ́lọ́run tó gbé wọn dìde.
عليه
Èyí tó súnmọ́ Ànẹ́bì Muhammad sallallahu alaihi
عليه وسلم.
ìgbà tó dọ́mọ 40 ọdún gééré ní Jibril wá bá. Ya ayyuhal ikra bismi rabbika alladhi khalaq. Khalaqal insana min 'alaq. Ikra wa rabbukal akram alladhi 'allama bil qalam. Ikra, ikra, ma ana biqari. Òun ò mọ́kọ, òun ò lè, òun ò mọ́kà. Okay. Kà, kà, kà. Alukurani, èyí tí ó kọ́kọ́ sọ̀kalẹ̀ fánẹ́bì tí ó sì jẹ́ pàtàkì tó sọ̀kalẹ̀. Awwal ma nazal ikra. Béèyàn ò bá mọ̀ ọkọ̀, kò lè máa kà.
Béèyàn ò bá mọ̀ ọkọ̀ kò lè mọ̀ ọ́ kà. Ohun tó kọ́kọ́ sọ̀kalẹ̀ fáànàbì ni pé kà.
Wá lóhun ò mọ́kọ̀, òun ma ana bi qari, mi ò lè kà. Ẹ máa pé èsì tó ń fún Jìbìrìlù yẹn, ó júwe lórí pé béèyàn ò bá mọ̀ ọkọ̀ kò lè mọ̀ kà. Jìbìrìlù ń sọ fún yín pé ikra, ikra, òun wá sọ pé ma ana bi qari, òun ò mọ̀ ọkọ̀ mọ̀ ọ́ kà.
Mọ́kọ́ mọ́ká yìí, òun ni wọ́n sọ fún wa pé torí kọ́ra allamal insana khalaqal insana min alaq.
اقرأ وربك الأكرم.
Khalaqal insana min alaq. Lédè Lárúbáwá, ó dá ẹ̀dá láti bí ẹ̀jẹ̀ kíkì. Alaq yẹn, òun náà ni aklu.
Allahu Akbar.
Ta ló kìtì padà? Aráàfin mẹ́ta ni akilu, aráàfin mẹ́ta ni alaq.
Ala.
Láàmù tó wà láàrin yẹn ó gbẹ̀yìn àyín àti kọ́ọ̀fù ni.
Akramakumullah.
أكرمكم الله.
Làákàyè là ń fi ń bá gbogbo ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Gbogbo ẹni tá a bá fẹ́ bá sọ̀rọ̀, làákàyè la fi bá sọ̀rọ̀, la fi bá wọn sọ̀rọ̀.
Láàfi bá sọ̀rọ̀.
La fi bá a sọ̀rọ̀.
Ọlọ́run yìí bá ẹni tí ò ní làákàyè sọ̀rọ̀.
Ọlọ́run kì í bẹ́ni tí ò ní làákàyè sọ̀rọ̀.
Wọ́n já sí pé gbogbo ṣẹ̀ríà pátá látòkè délẹ̀, ẹ kírun, ẹ gbààwẹ̀, Ọlọ́run yọ àwọn kan kalẹ̀.
Gbogbo ọ̀rọ̀ òfin Ọlọ́run pátá, ẹ kírun, ẹ gbààwẹ̀, ẹ ṣe ájì, ẹ ṣe gbogbo ohun tó jọ mọ́fin Ọlọ́run pátá, Ọlọ́run yọ àwọn kan kalẹ̀ bó ti ṣe lọ́rọ̀ yàn fáwọn kan.
Ó yọ àwọn kan kalẹ̀.
Ó yọ àwọn kan kalẹ̀.
Ta ló yọ kalẹ̀?
Ta lọ́lọ́run wá yọ kalẹ̀?
Ọlọ́run yọ wèrè kalẹ̀.
Ọlọ́run yọ wèrè kalẹ̀.
Allahu Akbar.
Kò ní kí wèrè lọ kírun.
Ọlọ́run ò ní kí wèrè lọ kírun.
Ọlọ́run yọ ọmọ òpó ńlò abẹ́ni tí ò tí bàlágà.
Ọmọ òpóòrùn labẹni tí ó ti bàlágà.
Ọlọ́run yọ kalẹ̀.
Ọlọ́run yọ kalẹ̀.
Kò ní kó ṣe hájì, kò ní kó kírun, kò ní kó gbàwẹ̀.
Kò ní kó kírun, kò ní kó gbààwẹ̀.
Tàtún ni.
Arìnrìn.
النائم.
النائم.
النائم حتى يستيقظ.
Ẹ́n?
النائم حتى يستيقظ.
Ẹ̀hẹ́n, ẹni tó sùn.
Ẹni tó sùn.
حتى يستيقظ.
Kò sí pẹ̀lú làákàyè.
Kò sí pẹ̀lú làákàyè nígbà tó wà lójú oorun.
Àìsí pẹ̀lú làákàyè yẹn, Ọlọ́run yọ kalẹ̀.
Àìsí pẹ̀lú làákàyè yẹn, Ọlọ́run yọ kalẹ̀.
Al-mugma alayhi, ẹni tó dákú.
Ẹni tó dákú.
Àsìkò tó fi dákú yẹn títí tí ó fi jí.
Àsìkò tó fi dákú yẹn títí ó fi jí.
Tí làákàyè ó fi sọ.
Tí làákàyè ó fi sọ.
Wọ́n fi rí miraculous, the ultimate miracle of Quran ní gbogbo nǹkan tá ń sọ yìí. Ó ń so papọ̀ mọ́ra wọn ni. Naam. Qatiluhum.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله
قاتلوا في سبيل الله.
لا يحب المعتدين.
واقتلوهم.
Ní sùúrù.
حياكم الله.
Ọlọ́run wí eléyìí. Qatilu alladhina yuqatilunakum. Àwọn tí wọ́n ń bá yín jà, ẹ bá wọn jà.
ولا تعتدوا.
Wala ta'tadu. Ẹ má kọjá àlà. Àtẹni tó ń bá yín jà kó má kọjá àlà.
Àtẹni tẹ́ fẹ́ bájà kó má kọjá àlà.
Hayakumullah.
Ẹnì kíní àtẹnì kejì kó má kọjá àlà. Ó yàtọ̀ sí olórin. Wọ̀ṣùárá yattabi'uhumul gàún.
ألم تر أنهم في كل واد يهيمون.
Akọrin òun èyí yattabi'uhumul gàún, àwọn tí ó tẹ̀lé wọn, àwọn gáúnà ni ní tẹ̀lé wọn.
ألم تر أنهم في كل واد يهيمون.
Ẹ̀yin ò mọ̀ pé olórin gbogbo ojú ọ̀nà ní pé sí. Tó bá yin olówó lénìí, ọ̀rẹ́ ẹ̀ ni, toró lówó rówó lọ́dọ̀ ẹ̀, yóò yìn. Tọ́ta ẹ̀ bá tún pè lọ́la, torí owó tó ń rí, yóò tún yìn.
وأنهم يقولون ما لا يفعلون.
Àwọn èyí fi làákàyè sí ọ̀rọ̀ toró lórin ni. Àwọn èyí fi làákàyè sí. Iṣẹ́ mi ni mo sọ eléyìí. Ah, kò, èmi kan, èmi ò tún ní sọ ìmí o tó yàtọ̀ sí tí mo sọ. Lọ́fà lọ́yà pé ó bá bọ́ sínú adab, yóò sọ wọ́n pé ṣéèrù yàtọ̀ sí khitọ́bà. Àṣír yàtọ̀ sí khitọ́bà. Torí pé ṣéèrù àtífà ni, ìgbénú. Àmọ́ khitọ́bà ákìlù ni.
Allahu Akbar. Àmín. Àmín.
Ọpọlọ ni. Tẹ̀kìráàrù lè wà lọ́dọ̀ khatib kó pààrà ọ̀rọ̀ míì lẹ́ẹ̀mejì. Ọ̀rọ̀ kan ṣo náà ló ń sọ, yóò wá pààrà ẹ̀ lẹ́ẹ̀mejì. Li isalil ma'na ila al-mustami'in.
حياكم الله.
حياكم الله.
أدام الله حياتكم.
Àmín.
Ó yàtọ̀ sólórin. Òun bọ́ta ní àmì tazakuri jíra ní bízí salad. Àbíkò ní bá náà ti sọ àádùn fàkọlì bílíyà ó mẹ́mẹ́ ti kú. Àìfà omókìbìlàtà.
أجزاء مدبرة لا يشتكى قصر منها ولا طول. لا يشتكى قصر منها ولا طول.
Nígbà táwa lè kí
Akramakumullah.
àfáà tó kọ́ wa, Ustaz Dr. Kamaluddin Ọ̀fà
Hafizahullah.
ló kọ́ wa. Bá ti wá, bá ti débẹ̀ yẹn, Yorùbá tí wọ́n fi tú fún wa ní pé apánú ni bó kọjú, àgàndí ni bó kọ̀yìn, a ò lè sọ ọ́ pàràrá ní bèlè ń ta sí dógún.
أيفا مقبلة أجزاء مدبرة لا يشتكى قصر منها ولا طول. لا يشتكى قصر منها ولا طول.
Ẹni tí wọ́n fi kọ́ wa nìyẹn tí wọ́n fi tú.
Wọlé sínú ọpọlọ.
Hayakumullah.
Alájí Ajé Ìgbéni, àrọ́ Ọ̀fà ni wọ́n.
Masha Allah.
Wọ́n mọ Dr. Kamali tí mo ń wí níjọ́ Sanawula tó jí láwà tí wọ́n ti ka orin yìí fún wa. Sanawula tó jí yẹn, wọ́n kà á tán, first time wa náà ni wọ́n travel lọ sí Saudi.
Hafizahullah.
Àmín.
Òun la gbàgbé yìí o.
Alhamdulillah.
Tẹ́nìkan wà pé, "Ah, mo kọ́ ọ, sọ tó kọ́ mi, sọ tí mo lè fi rántí rẹ̀ wípé à ìwọ ló kọ́ mi lélẹ̀, èyí tán kọ́ mi mò ń sọ yìí."
Tí wọ́n kọ́ bàbá ni wọ́n sọ yìí, sọ tí wọ́n náà kọ́ wọn.
So àìṣe olórin.
A kì í ṣolórin.
Àìkíṣe olórin yẹn láàfin mọ̀ wípé àà èyí táwọn èèyàn fẹ́ máa wá gbé máa jù ú sígbà ọ̀tún, jù ú sígbà òsì, jù ú sọ́tún, jù ú sósì. Àìṣe olórin pẹ̀lú ọpọlọ wa, pẹ̀lú làákàyè wa láfi wà. Ọ̀rọ̀ tí ń bá sọ,
Ọ̀rọ̀ tí bàbá bá sọ,
pẹ̀lú làákàyè mi mo fi sọ.
Pẹ̀lú làákàyè ni wọ́n fi sọ.
Mo mọ tí mo ń sọ.
Bàbá mọ tí wọ́n sọ.
Kìí ṣẹni tí wọ́n tanná sí wájú
Kì í ṣe ẹni tí wọ́n taná síwájú
tó gbé kìíní dání tó fẹ́ hàn lórí rárá.
Tó fẹ́ hàn lórí social media.
Ìyẹn kọ́ lèmi ń ṣe.
Ìyẹn kọ́ ni bàbá ń ṣe.
Òun ló lè bọ́ta tí ó sọ tí ò rí. Kìí ṣe gbogbo wọn o, àmọ́ ẹni tí ó bọ́ta tí ó sọ tí ò rí, tí ó sọ tí ó ṣẹlẹ̀ láti fi cash out. Èmi ò ń ṣerú ẹ̀. Kí ni ò sì jẹ́ kí n máa sọ̀rọ̀ jáde ní gbogbo ìgbà? Béèyàn bá ọ̀rọ̀ tí ń bá sọ, mo fẹ́ ṣẹ dáadáa. Mi ì sáré sọ̀rọ̀. Ìdí nìyẹn mi ò mọ̀ àwàdà ṣe. Èmi máa ń wo àwọn èèyàn ní bí wọ́n ti máa ń ṣàwàdà. Yìí máa ń wù mí. Àmọ́ Ọlọ́run ò dá mọ́ mi. Torí kí tí wọ́n fi ń ṣàwàdà yẹn, èmi ó ti kà sóòótọ́.
Hayakumullah.
Yìí ti kà sóòótọ́. Àgàgà Ìlọrin wa yóò bẹ̀pọ̀n bàbá rẹ̀. Ah. Èyí tèmi ò lè fi báyàn ṣeré nù. Ó bu ẹpọ́n bàbá mi. Ah. Wà láríkò àwọn àwàdà yẹn wọ́n mọ̀.
Àwọn ọmọláwàdà.
Wọ́n mọ̀.
Àwọn ọ̀ká sí àwàdà.
Àwàdà làwọn kà sí.
Àmọ́ tá bá sọ lójú bàbá wa, bàbá ò kà sí àwàdà pé ẹ̀gbọ́n bàbá lọ́hùn lọ́hùn.
Ó mì ní ẹni.
Ìtí bàbá ó kà sí ni pé ó dà ń kó mì ní ẹ̀ ni.
Mi èyí ṣàwàdà.
Bàbá kì í ṣàwàdà. Ó wá wí lójú ọkọ mọ àlè, à ó dáràn.
Àbí kọ́ máa sọ pé ẹ̀hẹ́n, ọmọ àlè. Ah, ó júwe bàbá yẹn. Ọmọ àlè, ọmọ àlè báwo? Ah. Àmọ́ lọ́dọ̀ ara wọn.
Àmọ́ lọ́dọ̀ ara wọn.
Wọn mọ̀ sí nǹkan kan.
Wọn ò mọ̀ sí nǹkan kan.
Ọ̀rọ̀ lásán ni wọ́n kàn ká sí.
Ọ̀rọ̀ lásán ni wọ́n kà sí.
Lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ bàbá wa ń bí.
Kì í ṣọ̀rọ̀ lásán o.
Kì í ṣọ̀rọ̀ lásán, ó ti nítumọ̀.
Ah. Lára bẹ́ẹ̀ orin. A ti fọ orin. Kò rọ́nà lọ́dọ̀ mi. Torí nǹkan tí mo fẹ́ kọ lórí yẹn, màá ti rò yí pé à báyìí ló ṣe nǹkan tí mo pè rè, ṣé bẹ́ẹ̀ ló jẹ́ lóòótọ́? Ṣé kìí ṣe bẹ́ẹ̀? Ló fà bẹ́ẹ̀ ló ń bá rí mi tí mo dákẹ́, tí mo ń wò báyìí, èyí tí mo ń rò pọ̀. Èyí tẹ́lómi fi ń ṣe fúrúrú tó fi ń sọ̀rọ̀ lọ́yìn, èmi èé ṣe bẹ́ẹ̀. Ìyẹn mo wá mo ráwọn kan náà lénìí.
Àwọn bàbá wa láwọn rí àwọn kan náà ní èní.
Wọ́n ń jẹ́ ògo Ìlọrin.
Wọ́n jẹ́ ògo Ìlọrin.
Ẹnìkan tó ṣáájú wọn.
Aṣáájú ẹni tó ṣáájú wọn.
Wọ́n pè bàbá Bàrígà.
Náà ń pè ní bàbá Bàrígà.
Mo rí Bọ́lájí náà, Mudiru Darul Kiram.
Mudiru Darul Kiram Bọ́lájí òun náà wá.
Mo rí Àsàìdíyà.
Bàbá náà rí Àsàìdíyà yẹn náà wá.
Àsàádà.
Sàádà.
Mo rí ẹ́
Bàbá wí.
Àhán. Wọ́n pọ̀. Àwọn náà dá mi dúró tí wọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ tẹ̀fsíìrì lásìkò.
Àwọn ni wọ́n dá bàbá dúró tí ò jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ tẹ̀fsíìrì lásìkò.
Àwọn kan wá lánàá.
Àwọn kan wá lánàá náà.
Àwọn IEDPU.
Àwọn IEDPU, Ìlọrin Emirate Descendants Progressive Union.
Progressive Union. Ìgbà táwọn èyí wá délé ní, kí ló dé? Wọ́n láwọn wà ní, kí lẹ wá ṣe?
Kí lẹ wá ṣe?
Wọ́n láwọn wá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà làwọn wá àtúnṣe wá, àwọn sì ń lọ ọbẹ̀ náà. Èyí tí mo kàn rí ní pé èyí tí ò tóbi ni à ń fẹ́ látẹ́gùn.
Nǹkan tí ò tóbi là ń fẹ́ látẹ́gùn.
Ẹ̀mọ̀ ẹgbẹ́ bá pa màálù kalẹ̀ ní ìsìn.
Wọ́n bá pa màálù kalẹ̀.
Wọ́n wà lọ wá fọ́gá.
Wọ́n á lọ wá fọ́gá.
Yóò wá fún.
Yóò wá fún.
Yóò wá tóbi.
Á wá tóbi.
Kálápàtà tó yọ ọ̀bẹ tí kó tó kún.
Kálápàtà tó yọ ọ̀bẹ tí kó tó kún.
Allah.
Allahu Akbar.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, Tẹ́ dìde sí, ẹ wá láti Ìlọrin, wá láti Ìlọrin, wá lórí kíni?
Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí tẹ dìde sí, tẹ wá látọ̀tún, tẹ wá lọ́tòsí, lórí kíni?
Nǹkan tẹ́ ń wá sí, ìbéèrè kan ni.
Ìkan tẹ́ ń torí ẹ̀ wá yìí, ìbéèrè ẹyọ kan péré ni.
Ìbéèrè yẹn ni pé kí lẹ fẹ́ gbà? Ṣé ẹ lè sòótọ́ ọ̀rọ̀?
Ṣé ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀? Ìbéèrè náà ni wípé ṣé ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀?
Allahu Akbar.
Ṣé ẹ lè sọ ojú abẹ́ǹkò?
Ṣé ẹ lè sọ ojú abẹ́ ń kó?
Ẹ kàn ń wèsì owó mọ́tò ni. Èyí tí mo fẹ́ sọ, mo sọ, mo ti sọ, mo ti sọ.
Tí bàbá fẹ́ sọ, wọ́n ti sọ.
Mi èyí sì jáde sọ̀rọ̀.
Bàbá kì í sì jáde sọ̀rọ̀.
Mi èyí jáde sọ̀rọ̀.
Bàbá wa kì í jáde sọ̀rọ̀.
2022 títí di 2025.
2022 títí di 2025.
Mo gbé mọ́ra.
Odidi ọdún 3 ni bàbá fi gbé ọ̀rọ̀ náà mọ́ra.
Èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí.
Bàbá ló mọ nǹkan tó ń ṣe wọ́n.
Ará inú ilé mi ló lè mọ̀.
Ará inú ilé ló lè mọ̀ ọ́n.
Ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yẹn, mo sọ onílàkàyè mo bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí bàbá sọ kalẹ̀ yẹn, bàbá sọ fún wa kí onílàákàyè lè bá ló lè mọ ohun tí wọ́n ń wí.
Mi ò bá blogger sọ̀rọ̀.
Àwọn ò bá blọ́gà sọ̀rọ̀.
Masha Allah.
Mi ò bá wọ tó gbowó tó fẹ́ máa yìn, tó fẹ́ máa sọ̀rọ̀ míì, tó fẹ́ máa yìnyàn, mi ń bẹ́ sọ̀rọ̀.
Ìwọ tó fẹ́ máa yìnyàn á bẹ́ sọ̀rọ̀, onílàákàyè là ń bá wí. Tó gbowó á bẹ́ sọ̀rọ̀, onílàákàyè là ń bá wí.
Ọ̀rọ̀ tí mi ò sọ ní ọdún 3 sẹ́yìn.
Ọ̀rọ̀ tí bàbá ò sọ láti bí ọdún 3 sẹ́yìn.
Ó tí mo á sọ lọ́dún yìí.
Tí wọ́n wá sọ ní ọdún yìí.
Sọ̀rọ̀ pé nǹkan kan ló gbé mi sọ?
Ṣó rò pé nǹkan kan ló gbé wọn sọ ni?
Nǹkan tó dẹ̀ gbé mi sọ yẹn, sọ̀rọ̀ pé eré ni mo ṣe débẹ̀ àbí irọ́ ni mò ń pa?
Tó gbé wọn sọ yẹn, ṣó rò pé eré ni wọ́n ṣe débẹ̀ àbí irọ́ ni wọ́n ń pa ni?
Tó bá nírọ́ ni, fábí tiẹ̀ nìyẹn.
Tó bá nírọ́ ni, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Tó bá fẹ́ kò lè jẹ́ adájọ́.
Kò lè jẹ́ adájọ́.
Ẹni tó fẹ́ parí ìjà.
Ẹni tó fẹ́ parí ìjà.
A ti dìde, àwa Ògo Ìlọrin a ti dìde, IDPU a ti dìde, kódà ẹlòmíì ń
يحل.